Padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Ṣe mọ̀ wípé ìlera lọ́rọ̀? Mo dẹ̀ ti lérò pé ẹ ti rí nǹkan méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ, nítorí ìlera lọ́rọ̀, kò sí ní dáká fi ìlera ara wa ṣeré. Kẹ́sì rí dájú wípé ọwọ́ àlàáfíà yín lẹ fi sí, kí ẹ má bàa fi jẹun. Ẹ gbọ́, ní báyìí, abala tí a fi mọ̀ ká ẹsẹ̀ ètò lónìí náà ni a wà báyìí, abala bí ó ṣe ń lọ. Kí wọ́n ní nǹkan tí a mọ̀ gbé yẹ̀wò lónìí? Ohun tí a mọ̀ gbé yẹ̀wò lónìí náà ni lílo egbògi olóró, ojúṣe òbí láti dẹ́kun ìwà àgàbàgebè láàrin àwọn màjèsín. Ṣe sì mọ̀ pé mo ti sọ síwájú lẹ́ẹ̀kan wípé àlejò wa ti wà nínú ilé agbára. Orúkọ àlejò wa náà ni arábìnrin Olúwamọdúpẹ́ Elizabeth. Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe, àtọkùn.
Ṣé àlàáfíà ni ẹ wà? Ṣe rí, inú mi tiẹ̀ kọ́kọ́ dùn wípé obìnrin sí obìnrin, torí lẹ́ni yìí àwọn kan a máa fọwọ́ rá wọn sẹ́gbẹ̀ẹ́ báyìí, àwọn kan tí a dárúkọ, ṣùgbọ́n wọn látàpàkò ló ń júwe ọ̀kan Olúgbénga mi kúkú dárúkọ ẹnikẹ́ni, àbí ojú yín ń dán?
ojú wọn tiẹ̀ ti kọ́kọ́
Kí ni àṣírí ẹwà yín? Bóyá kẹ̀tì ẹ̀fẹ́ mi náà díẹ̀.
Ọlọ́run làṣírí ẹwà wa.
Ògo ni f'Olúwa. Gẹ́gẹ́ bí àkòrí.
Ẹ jẹ́ ká ṣe ti bi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ́ látọ̀dọ̀ tèmi tí mo jẹ́ ọkùnrin níbí báyìí.
Ǹlẹ́ Baálé wa.
Kí ni egbògi olóró gan fúnra rẹ̀?
Ẹ ṣe, àtọkùn. Egbògi olóró, tá a máa sọ̀rọ̀ nípa egbògi olóró, àwọn olóyìnbó wa ní drug abuse. Oríṣiríṣi ọ̀nà ni ó pín sí. Gọ̀tẹ́ bá wọn táwọn psychologists bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á sọ pé psychoactive substance. That is pé àwọn ohun tó yẹ pé ó yẹ kí ara kó máa ṣiṣẹ́ fúnra ẹ̀, ṣùgbọ́n tó bá ti lò ó sínú ara, òun ló máa jẹ́, òun ló máa ṣiṣẹ́, òun ní ara tá máa tẹ̀lé ìmọ̀ràn ẹ̀. So oríṣiríṣi egbògi olóró ló wà. Ìmíì mímu, ìmíì wọ́n máa ń fà á, oríṣiríṣi. Then tá a bá tún wá sọ̀rọ̀ nípa drug abuse ní gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe ń sọ, ó lè jẹ́ oògùn òyìnbó kán máa lò ó ní ọ̀nà tí ò tọ́.
Ká ní bí àṣìlò.
Àṣìlò oògùn òyìnbó. So oríṣiríṣi drug abuse ni ó wà. So egbògi olóró, ó jẹ́ nǹkan tó yẹ pé ó ní àǹfààní tiẹ̀, because àwọn olóyìnbó wọ́n máa ń lò láti fi tọ́jú àwọn tó bá ní àrùn ọpọlọ. Ṣùgbọ́n àwọn oníṣègùn òyìnbó náà láti sọ fún wa pé ká má máa lò ó fúnra wa, because ó máa ń fa oríṣiríṣi ohun tí ò dáa sínú àgọ́ ara.
Ìyẹn ni pé àpọ̀jù ẹ̀ ní ò dáa, bóyá ibi tó yẹ kéèyàn ti lo ẹyọ kan tó lọ kó méjì mẹ́ta jẹ.
Tó ẹ jẹ́ ká tún wá wò ní apá bíi pé látàrí ọ̀rọ̀ àkórí wípé òbí láti dẹ́kun ìwà àgàbàgebè láàrin àwọn màjèsín. Ẹ ṣé a fẹ́ sọ wípé tá bá ní ká wò ó, màjèsín àti lè sọ pé bóyá wọ́n ti dàgbà gan náà tó bá yẹn, láàrin ká sọ pé bóyá bí àwọn tó ń pè ní teenager, bí àwọn ìpẹ́ ọ̀dọ́ ìpẹ́ẹ̀rẹ̀ àti àwọn ọ̀dọ́, àwọn wo lẹ lérò pé wọ́n tiẹ̀ máa ń lo oògùn olóró ìgan jù?
Ẹ ṣe, àtọkùn. Ẹ tá a bá sọ̀rọ̀ nípa àwọn tó ń lo oògùn olóró, níbi tí ayé délé ní, a lè sọ pé àwọn àgbàlagbà nìkan ló ń lò, tàbí àwọn ọ̀dọ́ nìkan, tàbí àwọn màjèsín. Níbi tí gẹ́gẹ́ bí iṣẹ́ tí àwa ń ṣe, a ti discover pé àwọn ọmọ kéékèèké wọ̀nyẹn, àwọn tó ń lò ó ti pọ̀, tó yẹ pé àwọn òbí wọn ò dẹ̀ mọ̀. Ìdí gangan tí a fi ń ṣàlàyé pé ojúṣe òbí ní ojúṣe láti ṣe. Àwọn ọmọ màjèsín tó ń lo egbògi olóró, wọ́n ti pọ̀. Mi ò lè sọ pé iye báyìí, ṣùgbọ́n bí ọjọ́ ṣe ń lọ yìí, wọ́n ti pọ̀, ó ti pọ̀ àwọn.
Tá bá ní ká kó ìdá 10.
Tá bá ní ká gé ní bóyá bí nínú 100, pé ká tiẹ̀ wò ó ní pé bí 100, pé bóyá bí mélòó ní ìdá 100?
Bóyá nínú 100, á tó mélòó?
Ah, níbi tí ayé ń lọ, tá a bá sọ pé ká mú statistic wọ inú ọ̀rọ̀ tí à ń sọ yìí, ní ayé ń lọ, á ti tó bí 20 to 30%
ní ẹbí 20 sí 30 àwọn màjèsín tí ó Tọ̀ kí wá ní nǹkan tí ẹ tiẹ̀ lérò pé ó ń fà á tí àwọn ènìyàn gan fi ń lò, àti màjèsín ni àti ọ̀dọ́ ni, tí wọ́n fi ń lo oògùn olóró ní ìwòye tiyín?
àwọn ọmọ kéékèèké tí ó ń lo egbògi Ẹ ṣé, olóòtú. Tá a bá wo ìdí tó ń fà á, tá a bá sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ nípa àwọn màjèsín báyìí. Àwọn ọmọ kan sọ, ọmọ kékeré kan, nígbà tá a lọ ṣe program kan, ó sọ fún wa, ó ní ọ̀rẹ́ òun kan sọ fún òun pé ìdí tóun fi ń lò ó ni pé kóun lè ní agbára láti lè ṣiṣẹ́. Àwọn míì á sọ pé wọ́n ń lò ó torí pé kán lè wọ́n máa fẹ́ jà, Kán lè lágbára láti jà, so that ẹ mọ̀ pé ìgbà Ìgbà àsìkò àwọn màjèsí, ó jẹ́ àsìkò tó yẹ pé wọ́n ń kọ́ oríṣiríṣi.
Àwọn alájàgbìlà.
Ṣé mọ̀, ọmọ kékeré á máa dàgbà, á máa wo àwòkọ́ṣe òbí ẹ̀. Tó bá ti dé age bíi 10, 11, 12 wọ̀nyẹn, á máa wo àwòkọ́ṣe environment ẹ̀. Ok, ṣé nǹkan táwọn òbí mi sọ fún mi ṣó dáa? Ṣé nǹkan tí lágbájá ṣe tó dáa? Òun ló fi jẹ́ pé ìdí tó fi ń lo egbògi olóró àwọn màjèsí, kì í ṣe pé bí àwọn fúnra wọn gan, kì í ṣe pé bí àwọn mọ ìdí kan pàtó tó fi lọ, ṣùgbọ́n wọ́n rí i pé àwọn èèyàn ń ṣe, àwọn náà fẹ́ ṣe. So oríṣiríṣi ìdí ló fà á. Tẹ́ bá lọ bèrè lọ́wọ́ wọn, oríṣiríṣi ìdí ló fà á tó fi ń lo egbògi olóró. Ìmí àní kò má lè sùn, kò lè kàwé. Ìmí àní kò lè lágbára láti ṣiṣẹ́. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn oríṣiríṣi ọ̀nà wà tó jẹ́ pé láì jẹ́ pé èèyàn lo egbògi olóró, ó sì lè lágbára. Ìdí gangan tá a fi mọ̀ wípé àwọn mọ̀jẹ̀sí kò ní ìdí kan pàtó tó fi ń lò ó.
Ó dáa, ẹ jẹ́ ká tún wò báyìí pé-
Tó tá bá tiẹ̀ wá ní Olúgbénga, jẹ́ n sáré béèrè eléyìí mọ̀ pé mo ti sọ fún ọ pé tó bá ti jóbìnrin, máa fà wá sílẹ̀. Obìnrin sóbìnrin.
Ṣé ìṣe pé wọ́n gan fúnra rẹ̀ gan ń lo egbògi olóró báyìí?
Ìlú egbògi wọn má jẹ́ wọ gan ló ń lò tó rọ́lúgbẹ̀ngàn ọ̀rọ̀ rẹ fi ń mú bí ata gúngún, o sì mọ̀ pé ilé rẹ ló ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kẹ́míìsì tí ń ta ata gígún. Ẹ jẹ́ kí mi kọ́kọ́ béèrè pé ká tiẹ̀ kọ́kọ́ fi ti ọ̀rọ̀ àwọn òbí pé bóyá ipa tí wọ́n ní láti kó nípa ilé, ká kọ́kọ́ gbé yẹn sí ẹ̀gbẹ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú ní abala ilé wípé nínú pé wọ́n ń lo oògùn olóró, ta ni ká dẹ̀bi fún? Ṣọ́mọ tó ń lo oògùn olóró ni? Ṣé ẹni tí ó ń ta oògùn olóró fún wọn ni? Àbí pé bóyá ìjọba fúnra wọn gan láti ẹ̀ dẹ́bi rù? Níwòye tí yín, ta lẹ lérò pé yẹ ká dẹ̀bi rù?
Ẹ ṣe, atọ́kùn. Tá bá ní ká wo ọ̀rọ̀ lílo egbògi olóró yìí, ìjọba níṣẹ́ láti ṣe. Àwọn ọmọ náà tó ń lò wọ́n ní ojúṣe tiwọn náà. Ẹni tó dẹ̀ ń tà á pàápàá jùlọ, ó ní ohun ìdí tó fi ń tà á. Èmi ìbá sọ pé ká mú látọ̀dọ̀ ìjọba. Ìjọba níṣẹ́ láti ṣe because ìjọba ló lórí ìlú. Nǹkan tó bá ti sọ làwọn èèyàn máa tẹ̀lé. Tíjọba sọ pé kóníkálukú jókòó sílé lẹ́nìí, kò sẹ́ni tó bí dáa tó máa jáde. Tí ìjọba bá lè dẹ́kun irú òun báyìí, ẹni tó ń tà á mọ̀ wípé nǹkan tó ń ṣe ìjọba lè, because a ní àwọn tó ń jẹ́ NDLEA táwọn after ìjọba.
Àwọn àjọ tó jẹ́ pé nǹkan táwọn mójútó ń tí wọ́n nu.
Ẹ ṣe. So ìjọba ti create àjọ tó mójútó irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Now, ṣe ìdásílẹ̀ rẹ̀, wọ́n ti ṣe ìdásílẹ̀ àjọ.
Wọ́n ti ṣe ìdásílẹ̀, ẹ ṣe, wọ́n ti ṣe ìdásílẹ̀ àjọ tó mójútó irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Now, ẹni tó wá ń tà á, ká wá lọ sọ́dọ̀ àwọn NDLEA báyìí pẹ̀lú àwọn tó ń tà. Ẹni tó ń tà á, tá bá bèrè lọ́wọ́ ẹni tó ń tà pé kí ni ìdí tẹ́ fi ń ta nǹkan tẹ́ ń tà á, sọ pé táwọn bá wá bá rà, ṣóun máa tà á ni? Oríṣiríṣi ìdí lẹni tó ń tà á fi ń tà nǹkan ẹ̀. So iṣẹ́ wa wà lọ́wọ́ àárín NDLEA àtàwọn ọmọ tí wọ́n ń rà. Ẹ understand? Táwọn bá rà á lọ́wọ́ ẹni tó ń tà, báwo ni wọ́n á ṣe tà? Wọ́n á gbégbá yẹn sílẹ̀, wọ́n á lọ ṣe nǹkan míì. So àti mú ẹni tó ń tà àti sọ pé ẹni báyìí tó ń tà nǹkan báyìí, má tà á mọ́, ó lè nira díẹ̀. Ṣùgbọ́n táwọn èèyàn ò bá rà á, wọn ò ní lè tà á, wọn ò lè hẹ̀. So lílo egbògi olóró á dẹ̀ dẹ́kun láwùjọ wa. So oníkàlùkù ló níṣẹ́ láti ṣe.
Ẹ wá jẹ́ ká padà sí àwọn ìdí tó tiẹ̀ ń fa tí egbògi olóró yìí tó tiẹ̀ fi ń gbilẹ̀ láwùjọ. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn eré amóhùnmáwòrán míì ni wọ́n á sọ pé ọmọ tí ò bá ti pé ọmọ bíi 18 kó má wò, tí wọ́n á ti kọ́ sí láti bẹ̀rẹ̀, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn eré yìí ni wọ́n á lo àwọn egbògi olóró láti fi ṣeré, pé bóyá ìtàn ayé ẹnìkan náà ń sọ.
bóyá bíi 18.
Ṣẹ́yìn ò lérò pé tí àwọn ọ̀dọ́ gan bá tiẹ̀ ń wò, wọ́n á wò pé nǹkan tẹ́ni yìí mu nínú eré yìí, èmi náà tiẹ̀ fẹ́ mú kí n wò ó bó ṣe ń rí lára? Ṣé ká wá sọ pé eré orí ìtàgé yẹn pé kí àwọn ìjọba kí wọ́n wá dẹ́kun láti máa gbérú eré bẹ́ẹ̀ jáde ni, àbí kí ni èrò tí yín?
Bóyá eré orí ìtàgé gan, bóyá ìyẹn gan tún ṣe àkóbá fún àwọn màjèsín.
Ẹ ṣe, atọ́kùn. Nípa ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi, tẹ́ bá wo orin tó ń kọ láyè sí, eré àgbéléwò, òun ni wọ́n pè kan ní exposure. Oríṣiríṣi nǹkan tí ò ṣẹlẹ̀ láyé àtijọ́, kì í ṣe pé bí kínní bí a kò ti wà láyé àtijọ́, ìmọ̀kílẹ̀ tó wá pọ̀ Ní ayé ìsìn.
láyé ìsìn.
Ẹ sọ nǹkan níṣẹ́ ní ṣé ìjọba ni kó dẹ́kun, kó sọ fún àwọn tó ń gbé eré àgbéléwò jáde pé kó dẹ́kun láti má máa mu irú nǹkan báyìí? Tó rí pé àwọn ọmọ farabalẹ̀ láti wo eré yẹn, wọ́n á mọ ohun tí ó gbẹ̀yìn ẹni tó Tó mu irú nǹkan bẹ́ẹ̀ nínú Eré ọ̀hún.
Eré ọ̀hún.
So òun la fi sọ pé kí ni ojúṣe kẹ́rí ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Ṣe rí gbogbo nǹkan wọ̀nyí, ó wá láti inú ilé. Tó tọ́ ìjọba níṣẹ́ láti ṣe. Tẹ́ bá wo àwọn ìlú míì ní Asian countries wọ̀nyẹn, mi ní dárúkọ, ṣe rí àwọn ìlú yẹn, wọ́n ti restrict àwọn kọ̀ọ̀kan lórí fóònù àwọn ọmọ, lórí gbogbo. So oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n tẹ̀ ní jẹ́ kó wà expose sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ní jẹ́ kí ojú wọn kó ṣí sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, dèpòdépò pé wọ́n á máa sọ pé wọ́n fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So ibi tí a ti nílò ìjọba nìyẹn. Tó tọ́ wọ́n ti dá àjọ tó ń control irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n tó wọ́n sọ pé kí wọ́n máa wo eré àgbéléwò, eré àgbéléwò, ta ni wọ́n ṣe fún? Àwọn ọmọ ni, because lẹ́yìn kí bàbá gbọ́ news, kó lọ ibi iṣẹ́, kó wo bí ọmọ á ṣe jẹ, bí ọmọ á ṣe mu, àti kó tún máa wo eré àgbéléwò nígbà míì, ó nira díẹ̀. Wọn ló fi jẹ́ pé àwọn àjọ tó bá ń ṣe eré àgbéléwò yẹn, èmi dábàá ní ìwòye tèmi ni pé kó tó bẹ̀rẹ̀ irú eré yẹn, ó yẹ kí àwọn kan ti kọ àwọn kọ̀ọ̀kan síbẹ̀ pé kó tiẹ̀ sọ, bóyá èèyàn kan ló máa wá, wọ́n sọ pé nǹkan báyìí o, a kàn fi ṣeré ni o, tí ẹ bá mú nǹkan báyìí, nǹkan báyìí ló máa dà sí yín lára. Ṣùgbọ́n tẹ́ bá wo ní púpọ̀ nínú àwọn eré àgbéléwò tí wọ́n ṣe, kò sí irú ohun tó jọ bẹ́ẹ̀. Wọ́n á kàn sọ pé láti ọmọ ọdún 18 ló lè wo. Ọmọ mi gan, ọmọ ọdún 13 ní tẹ́ bá ìdúró ẹ̀ gan ju ti ọmọ ọdún 18 mi. So a lè sọ pé kí oníkálukú ló níṣẹ́ láti ṣe níbẹ̀ yẹn. Àwọn tó ń ṣe àwọn bí àwọn àjọ tó ń gbé eré síta bíi TAMPAN, oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, ó yẹ kán ti kán máa wá bá a ṣe ṣe kí àwọn ọmọ yẹn lè mọ̀, kán lè sọ. Ṣe rí, ayé ti yàtọ̀ sáyé àtijọ́ tẹ́ pọ́n kankan. Ayé ìsìn, they deal with visual. Wọ́n wo nǹkan tó bá rí, nǹkan tó bá gbọ́, òun náà máa fi ń wà.
Wọ́n ti ní wọ́n wo àwọn èèyàn, wọ́n ń kà wọ́n bí ìwé.
Internet Explorer báyìí, wọ́n ń wo gbogbo ẹ̀, gbogbo nǹkan tí àgbàlagbà mọ̀, wọ́n mọ̀ ju àgbà míì gan. So báyé bá ṣe rí ló yẹ ká ṣe máa tẹ̀lé ayé. Tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀ pé ok, àwọn ọmọ yìí wọ́n fi kínní, wọ́n fẹ́ experiment it, that is ibi tí teenagers tó, ibi tí àwọn màjèsí, ibi tí wàhálà wà gangan nìyẹn. Àsìkò tó wà yẹn, age wọn yẹn, wọ́n fẹ́ mọ gbogbo nǹkan, and internet tó tún wá jáde yìí, ó tún wá ṣí ojú wọn. Kí bàbá tó mọ̀, wọ́n á ti lọ browse ẹ̀ lórí internet, kí ni nǹkan báyìí kan ẹ, ok, nǹkan tó mú nísìnyí, kí ni benefit, health benefit ẹ̀, kí ni ẹ̀. So tó bá ti rí pé ó ní health benefit, ìgbà èmi gan wọ́n tiẹ̀ ní browse ẹ̀, wọ́n á ní wọ́n fẹ́ experiment kínní nǹkan tí lágbájá ṣe tó fi ṣe. So káwọn àjọ tó bá ń gbé eré síta kọ́ lọ àwọn mayors kọ̀ọ̀kan láti lè jẹ́ kí àwọn ọmọ yẹn kọ́ mọ̀ wípé nǹkan tó ń ṣe ń bì yìí o kò dáa, wọ́n fi fẹ́ fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni.
Ó dáa, tá a bá ní eré orí ìtàgé àbí àwọn orin pé bóyá tí wọ́n bá padà wo ìgbẹ̀yìn ẹ̀ pé kò kí ń da, tá a bá wá ní ká fi ti sìgá ṣe àwòkọ́ṣe tó yẹ pé wọ́n tún kọ́ sí lára pé ẹni tó bá ń fa sìgá ó láǹfààní sọrùn kọ́.
Ó láǹfààní àti tètè ó ní àǹfààní láti Gé ẹ̀mí rẹ̀ kúrú, tó sì jẹ́ pé àwọn èèyàn tún mú kí lásán pa ti ọ̀rọ̀ ti sìgá mímu.
Láti ẹ̀ ti sọrùn kọ́. Àbí? Tọ́ dẹ̀ tún ń tà jáde tó yẹ pé ìjọba wa gan tún rí wípé nǹkan tó kọ, tí wọ́n dẹ̀ kọ síbẹ̀ gbàgbàgbà.
Ẹ pé wọ́n rí gbangba gbangba báyìí sára ẹ̀ ní wípé ìwọ tó bá fa kinní yìí, ó ṣeé ṣe kó gé ẹ̀mí rẹ̀ kúrú.
Ẹ ṣe gan, atọ́kùn. Ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, ìbéèrè tó yẹ wípé inú mi dùn sí ni. À ń sọ̀rọ̀ nípa lílo egbògi olóró àti bí sìgá tó kọ sí lára wípé àwọn ọmọdé, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n máa ń think fast. Ìgbà tí bàbá kan bá mú sìgá tó ń mú, tó ń wò bó ṣe ń dàgbà, láwọn náà ń dàgbà tẹ̀lé, láti kékeré wọn náà ti ń wò ó, ó dẹ̀ ń dàgbà, ó ń dàgbà, ó ń dàgbà, ó ń lọ bí iṣẹ́, ó ń dé, wọn ò mọ̀ bí ó ní àrùn tó ń bá fínra. Ohun tí wọ́n rí ni pé bàbá ń dàgbà, àbí? So definitely wọn ò lè rò ó pé ó lè pààyàn. Mo dẹ̀ ti rí oríṣiríṣi experience.
Ìrírí.
Ìrírí, oríṣiríṣi ìrírí tó yẹ pé bí ọ̀rọ̀ sìgá yìí, ẹlòmíì á ní àrùn yẹn sára ẹlòmíì. Bí ẹnìkan tó sọ, ó tiẹ̀ dídì sọ fún mi ni, ó ní tí ẹ̀gbọ́n bàbá òun bá ti ń mu sìgá nulẹ̀, Àwọn náà wọ́n fẹ́ wo bí bàbá ṣe ń mú. So wá dọjọ́ kan, òun àtẹ̀gbọ́n ẹ̀ wá lọ, wọ́n lọ sí ibì kan, wọ́n ń fa sìgá yẹn. Wọn ò mọ nǹkan tí bàbá ń dojú kọ. Ẹni tí mo sọ, ẹni tó làmìlaka, tó ti wá dàgbà, tó ti Ọlọ́run ti bless. Ṣùgbọ́n wọ́n wá sọ ìrírí wọn fún wa nípa ọ̀rọ̀ sìgá yìí, nípa pé wọ́n wo àwòkọ́ṣe bàbá wọn, ṣèbí wọ́n kọ́ sí sìgá, ṣùgbọ́n ìgbà tí bàbá bá mú ń kọ́ tí ò dẹ̀ pa bàbá wọn, wọ́n wá fẹ́ wo nǹkan tí bàbá mú yẹn. Wọ́n ní ìgbà tó ń kọ́ síbẹ̀ tí ò pa bàbá, wọ́n wá lọ sí inú igbó, wọ́n wá lọ mú. Ó lòun wá gun orí igi. Ó ní bó ṣe fa ìkíní sínú, tó ń fa ìkejì báyìí, ó lòun kàn ró láti orí igi yẹn, òun kàn jábọ́ sílẹ̀ ni. Ọlọ́jọ́ yẹn lòun á mọ̀ pé, ah, àbí kìíní yìí ò dáa ni? Kí ló wá dé tí bàbá mi mú Bí ọ̀rọ̀ mi ti ń yé yín.
tí ò yí bọ́?
Wọ́n wọ́n pé kí ló wá dé tí bàbá mi mú, pé òun wá sọ nínú ara lọ́kàn ara òun pé then ó ní ìyá òun máa ń sọ fún òun pé nǹkan tí bàbá yẹn mú yóò dáa. Ṣe rí ibi tí ọ̀rọ̀ tún wà bẹ́yẹn, pé nǹkan tí bàbá yẹn mú, ó lóun ò gbàgbọ́ títí dọjọ́. Ó ní ọgbà tó wá tí kìíní yẹn wá ṣe tó wá jábọ́ látòrí igi, ó wá rántí nǹkan tí bàbá yẹn ti sọ pé àti ìyá yẹn ti sọ fún pé so nǹkan tí ìyá mi sọ ń gbà yẹn lélẹ̀, kí ló wá dé tí bàbá mi mú? Ọ̀rọ̀ tó wá ń jáde nínú ọkàn ẹ̀ nìyẹn. Ó ní ìgbà yẹn lọ tó wá sọ pé àti sìgá àti igbó àti nǹkan kan pé òun ò lè mú. Ṣe rí i pé bọ́n ti ẹ̀kọ́ sí orí pálí yẹn, bọ́n kọ́ sí pé smokers are liable to die young yẹn, tí kò bá sí ìjìnlẹ̀ láti àwọn ojú ìrírí tó ti ṣẹlẹ̀, tó ò bá rí, tó bá ń rí, tó yẹ pé àwọn tó ń mú lọ rí, tó dẹ̀ ń live fine, tó tiẹ̀ mọ̀ bí àìsàn jẹjẹrẹ ti wà lára wọn, bí àìsàn ẹ̀dọ̀ àbí kíní ti wà lára wọn, ṣùgbọ́n ohun tó rí ni pé wọ́n ń mú, wọ́n dẹ̀ ń dàgbà, wọ́n dẹ̀ ń ṣoríire.
Tí ó sì nǹkan tó ṣe wọ́n.
Ṣe ti wá rí ìdí tó fi jẹ́ pé àti nǹkan tó kọ síbẹ̀,
Pẹ̀lú bẹ́ẹ̀ náà, wọ́n ti ní pé àwọn èèyàn gan ni àwọn ọmọ ń kà bí ìwé nísìnyí.
agbègbè wọn, nǹkan tó ń rí.
Tó tábàtẹ̀ wá ní ká wá fà á wá sí ọ̀dọ̀ òbí gan fúnra wọn pé ọ̀rọ̀ àwọn màjèsín tó ń lo egbògi olóró yìí gan, ọ̀nà wo ni ẹ lérò pé ó yẹ kí àwọn òbí kí wọ́n ti ṣiṣẹ́, pé ipa wo gan ló yẹ kí wọ́n kó ní ayé àwọn ọmọ yìí?
Ipa wọn tó yẹ kán kó.
Ẹ ṣé, olóòtú. Òbí, ṣe rí, kí n tó sọ̀rọ̀ nípa ipa tó yẹ kí òbí kó kó lára ọmọ, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ilé, ẹbí, nuclear family. Ṣe rí nuclear family tiyín, nuclear family tèmi àti ti bọ̀dá wa tó jókòó síbí, òun ló form society.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá dẹ̀ wá wo bí ayé ṣe ń lọ, bí gbogbo wa ṣe ń ronú, bí family oníkàlùkù ṣe rí, ó yàtọ̀ síra wọn. Tá a bá wá jáde síta, ìwà tá a bá gbé láti ilé nígbà míì, òun la máa ń gbé lọ síta. Tọmọ kékeré bá hùwà kan, wọ́n á ní ilé tó ti jáde lélẹ̀.
Ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde.
Ẹ ṣe. So ipa tí òbí ń kó, sẹ́ni mo lọ sí interview kan gbà kan, irú ọ̀rọ̀ tẹ́ béèrè, wọ́n béèrè ní English, English náà fi béèrè lọ́wọ́ mi nígbà yẹn. Wọ́n á ní pé kí ìjọ, ṣé ìjọba ní ká dẹ́bi, pé ṣé ìjọba ni? Mo ní ìjọba ní iṣẹ́ láti ṣe, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, mo fi ra mi ṣe example. Mo ní ilé láti èmi tí mo jòkó síbi báyìí, boarding school ni mo lọ. Mo ti lọ láti ọmọ ọdún 11 àbí 12 ni mo ti kúrò nílé. Kò sí bàbá mi ńbẹ̀, kò sí ìyá ńbẹ̀.
kò sí
Ó lè tó wá jẹ́ school tó yẹ pé federal school ni. Gbogbo àti north àti south àti west àti east, gbogbo ẹ̀ náà ti wá.
Gbogbo ẹ̀yà.
So oríṣiríṣi ìwà ló wà ńbẹ̀.
èèyàn lèèyàn máa bá pàdé.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo ti gbọ́ kúrò nílé,
Ìrántí ọmọ ẹni tí ìwọ ń ṣe.
Tó ti sọ pé nǹkan báyìí, olùkọ́ni nìyá mi, tó wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ àti ti Bíbélì o, àti ti àṣà, àti ti ìṣe, gbogbo ẹ̀ wọ́n ti fi kọ́ wa nígbà táwa ní primary school. So ọdún 12 tí mo lò pẹ̀lú wọn yẹn, wọ́n ti fi da ẹ̀kọ́ sí mi lọ́kàn.
Ẹ mo fi owó àti ọmọ dín yín lẹ́nu, torí tí n bá fi ẹja dídí dín yín lẹ́nu, ẹ jẹ́. Ẹ gbọ́, ẹ̀yin aráalé, òun náà ni a ṣì ń bá bọ̀ ní àtàárọ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé mo máa ń sọ pé kò ní dáa kí ìtọ́ gbẹ lẹ́nu. Nítorí náà, ẹ jẹ́ ká dókè lọ́hùn lọ́ọ̀rẹ́ mú mi. Ẹ má yí kúrò ń bẹ̀, à ń padà bọ̀.
Padà, ẹ̀yin ará ilé, fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan Television Yorùbá náà ní ẹwà. Abala bó ṣe ń lọ náà sì ni a wà. Kí ni nǹkan tí àwa ti ń pẹ̀kẹ́lù látàárọ̀? Òun náà ni ipa tí ó yẹ kí òbí kó lára ọmọ nípa lílo oògùn olóró. Ó ti yé yín bí mo ṣe sọ kalẹ̀ ń, ṣùgbọ́n kó tún wá lè yé yín síwájú sí, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa bá ètò lọ. Ẹ àlejò wa, gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń sọ tẹ́lẹ̀, ẹ ń ṣe àkàwé ilé ìwé tí ẹ lọ wípé oríṣiríṣi ọmọ ni ó wà ńbẹ̀. Mo fẹ́ kẹ́ tún bá wa tẹ̀síwájú.
Ẹ ṣe, atọ́kùn. Nǹkan tí mò ń sọ ni pé nǹkan tí òbí, bí ọmọ bá ṣe ń dàgbà, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ kí òbí máa ṣe. Kò dìgbà tọ́mọ bá pé 15 years kẹ́ tó máa kọ́, ọmọ ọdún 15 kẹ́ tó máa kọ́ bó ṣe máa hùwà, bó ṣe máa wọṣọ, ọ̀rẹ́ tó yẹ kó ní. Lágbà tọ́mọ bá ti wà lọ́dún 6 tó ti ń mọ ọ̀tún yàtọ̀ sósì, in fact, ọmọ bá ti pọ́dún 1 lọ́wọ́ kọ̀ọ̀kan lẹ́tí máa fi òye kọ̀ọ̀kan yẹ, especially nínú ayé tá a wà ẹ́, torí nǹkan tó bá wo àwọn ọmọ kéékèèké tá a ṣẹ̀ ń bí láyè sí, bí immunization tó ń gbà ní o, kí náà pè ní Yorùbá, abẹ́rẹ́ àjẹsára tó ń gbà ní o, ọpọlọ wọn sharp gan. Bí wọ́n ṣe ń dàgbà báyìí, nǹkan tẹ́ ẹ̀ rò pé wọ́n mọ̀, wọ́n ti mọ̀. Ọmọ 4 years míì, ọmọ ọdún 4 míì, bó ṣe máa máa sọ̀rọ̀, bó ṣe máa máa ṣe ìṣesí ẹ̀, ṣé èyí ti mọ̀ pé láti ìgbà tọmọ yìí bá ti pé ọdún 4 bẹ́yẹn, àwọn kọ̀ọ̀kan àti ẹ̀kíyàn ti fi máa fi kọ́. Tó bá ti wá pé ọdún 6, ọdún 7, ọdún 8, ṣẹ́rí ẹ ti máa sọ fún pé tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kó lọ́rẹ̀ẹ́ àbí kó mojú ọ̀rẹ́ tó máa ní, àtìgbà yẹn lẹ́ ti máa jẹ́ kó mọ̀. Kò dìgbà tọmọ bá dàgbà. Sódà tọmọ bá pé bí ọdún 12, ọdún 13, ọdún 14 yẹn, àwọn nǹkan tó ti kọ́ láti kékeré ẹ̀ á wà ní ọpọlọ yẹn. Ṣẹ́rí àsìkò tó ń pé ọdún 12, 13, 14 yẹn, mind wọn máa ń divide, wọ́n máa ń pín. Wọ́n máa wò pé ṣé kí n gba ti àwọn ọ̀rẹ́ tí mo ti environment tó ṣẹ̀ wà ní, àbí nǹkan táwọn òbí mi sọ fún mi. Eléyìí tó bá ti wá ga jù nínú ti àwọn òbí wọn àti ti kíní wọn, òun náà máa tẹ̀lé. Báwo ló ṣe máa ń ga jura? Ṣe rí ìwà tí òbí bá ń wù sí wọn gbà yẹn nígbà tó wà ní tó ń dàgbà yẹn, bí àwọn fìfẹ́ bá wọn lò. Tẹ̀rí tí bàbá àti ìyá bá ń jà lójú ọmọ, bí a bàbá ń mutí, bí a ń fa sìgá, bí a ń wo àwọn ìwà kọ̀ọ̀kan tó dẹ̀ fẹ́ correct, tó fẹ́ tọ́ ọmọ sọ́nà, ẹ jọ sọmọ yẹn Ó máa gbọ́ nǹkan tó ń sọ.
ó máa gbọ́n.
Tó bá wá dé ta, táwọn tún sọ̀kan fún nǹkan míì fún, táwọn yẹn wá fìfẹ́ bá a lò, tán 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 tó yẹ kó wọ́n fọkàn ìbalẹ̀.
Tó ń fojú ẹ̀ mọ́ra.
Ṣe rí i pé tìta yẹn ló máa fẹ́ gbà? Kí ni mo fi sọ èyí? Ṣé mo pé ìrírí nígbà míì ó máa ń sọ̀yàn di àgbà.
Yorùbá gan sọ wọ́n ní ìrírí lágbà.
Ìrírí lágbà. Ẹ mọ̀ pé ok, à ń sọ̀rọ̀ nípa ojúṣe òbí. Òbí mi wà, ọmọ ń dàgbà, ọmọ ń dàgbà, ó ń ṣe nǹkan tí ò dáa, bí a obìnrin báyìí, bí a kò tẹ̀ wá lọ́kọ mọ́, bí òun àtọkọ yẹn separate, ó wá fẹ́ fi kanra ọkọ mọ́ ọmọ. Tó bá ti wá ṣẹ̀ wà wá lé wọn síta, àwọn ọmọ yẹn á wá lọ bí ẹni tó mu gbóná fún wọn lóúnjẹ. Gbà tó bá fún wọn lóúnjẹ tán, á tún fún wọn ní nǹkan míì tá a mu ibẹ̀. Ọmọ yẹn á wá dàgbà tán, àwọn ṣe wàá máa wo gbogbo ìgbésí ayé bó ṣe ń dàgbà, àwọn tó ẹni tó ń tà á ló ń bá tó báyé àṣedá ìyá àti ẹ̀ẹ́dẹ̀ wà lé èpè ló ń fọ́mọ. Tọmọ yẹn bá ń mu irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò ní rí nǹkan tó ń ṣe yẹn bí nǹkan tí ò dáa.
Dáa, kò ní rí ní rí ìbàjẹ́.
Kò ní rí. Wọ́n bí wọ́n wá dàgbà lọ́jọ́ iwájú, tó wá ṣẹ̀ wá ń di bí àìsàn sí lára, ó ṣe lè máa wò pé, ah, kí ni yóò dẹ̀ dá o. Ṣùgbọ́n àsìkò tó yẹ pé àwọn ló ń bá tó bá yẹ àṣẹ dá, àwọn ló rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́, àwọn ló lè bá sọ̀rọ̀, àwọn ló lè finú tán, àwọn ló lè fọkàn tán. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn á mú irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bó tẹ̀ jẹ́ wípé ìdí pàtàkì tó fi jẹ́ pé egbògi olóró ò dáa lára ni àìsàn tó ń fà sí àgọ́ ara. Àwọn ohun tí ó ṣe, ìgbà míì ó lè fa àrùn ọpọlọ, ìgbà míì ó lè kọ́ sí liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, kí náà, liver cirrhosis táwọn olóyìnbó máa ń sọ ní èdè òyìnbó.
Oríṣiríṣi kíndìnrín èèyàn lè bàjẹ́. So ojúṣe òbí nípa dídẹ́kun egbògi olóró láàrin àwọn màjèsín, àkọ́kọ́ tí màá sọ ni pé ká jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ wa. Ọ̀tọ̀ ni ká máa sọ pé à ń correct ọmọ, ọ̀tọ̀ ni ká jẹ́ ọ̀rẹ́ ọmọ. Mummy mi máa ń kọrin kan gbà yẹn, tí wọ́n bá ti kó gbogbo wa, wọ́n á kọrin fún àwa ọmọ wọn pé ìkan ṣáà ní lágbájá lẹ́yìn kòríkòsùn. Wọ́n á jẹ́ ká mọ̀ wípé kòríkòsùn ní kí gbogbo wa ká jẹ́, àtàwọn ọmọ wọn, àtọkọ wọn, gbogbo wa nínú ilé kòríkòsùn ni wá.
Ká ṣe ra
That is ìfẹ́. Mo sọ̀rọ̀ nípa ìfẹ́ báyìí. Ṣé rí, ìfẹ́ làkọjá òfin. Ohunkóhun tá a bá fẹ́ ṣe, ohunkóhun tá a bá fẹ́ dà láyé, ìfẹ́ ṣe kókó, ó ṣe pàtàkì. A fẹ́ tọ́jú ọmọ, a fẹ́ jẹ́ kọ́mọ kó dàgbà nínú ìfẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ fi ìfẹ́ kọ́ ọmọ. Tẹ́ bá ti wá ní ìfẹ́ ọmọ yẹn, tẹ́ ti ní ìfẹ́ tọ́mọ yẹn ti rí pé ìyá mi nífẹ̀ẹ́ mi, bàbá mi nífẹ̀ẹ́ mi, àwọn aráalé mi ìfẹ́ mi, kò sóhun tẹ́ fẹ́ bá ọmọ yẹn sọ Tí ò ní gbọ́.
tí ò ní gbọ́.
Kí òbí kán jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ wọn, èyí ṣe kókó, ó ṣe pàtàkì. Ìjọba díẹ̀ tí ìjọba díẹ̀ ti ilé ilé gangan.
Àlejò, ẹ má bínú pé mo gé ọ̀rọ̀ yín kúrú.
Ẹ ṣé.
Látàrí ibi ìfẹ́ tí ẹ mẹ́nubà yìí, màá wá mú ọ̀rọ̀ lọ sí bí àwọn ọmọ bóyá olùṣọ́ ìjọ ni tàbí ká tiẹ̀ ní àáfà tó yẹ pé wọ́n tọ́ wọn lọ́nà Ọlọ́run, tó sì ṣe pé ìwà tí a padà bá lọ́wọ́ wọn ó burú jáì, tó yẹ pé èèyàn máa wò pé ta ló tiẹ̀ bí ẹ gan, wọ́n á ní ọmọ pásítọ̀ kìíní kan ni, ọmọ àáfà kìíní kan ni.
tó wá di wípé a ò dẹ̀ dojú tì mí, kì í dẹ̀ ṣe nǹkan tí mo fi kọ́ ẹ lélẹ̀.
Ká wá di pé wọ́n máa ní kò ṣe nǹkan tí mo fi kọ́ ẹ lélẹ̀, tó dẹ̀ jẹ́ pé wọ́n kọ́ wọn lọ́nà Ọlọ́run tó tọ́.
Ẹ ṣe, atọ́kùn. Ọ̀rọ̀ ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, ìbéèrè tí ò lé ni. Kìrìsìtẹ́nì ni mí, ẹ jẹ́ kí n lọ sínú Bíbélì. Ní ìgbà tí Élì, tí àwọn ọmọ ìtọ́ ń hùwà àìtọ́, Ọlọ́run sọ fún Élì pé kó lọ bá àwọn ọmọ yẹn, kó lọ bá wọn wí. Tẹ́ bá wo Élì dáadáa nínú Bíbélì yẹn, kò fi ìfẹ́ bá wọn wí. Ṣe ló bí ìgbà téèyàn bá sọ̀rọ̀ síyàn pé nǹkan tẹ́ bá ti dà, ẹ dà fúnra yín. Àsìkò tó wá yẹ kí ẹ̀wọ̀n kan tó gbẹ̀yìn àwọn ọmọ yẹn, ibi tí mò ń lọ ni pé ṣebí àwọn mo sọ nǹkan lẹ́ẹ̀kan, mo ní ìwà tí òbí bá ń wù, mi sọ pé mi ì fẹnu bà olùṣọ́àgùtàn kan tàbí àáfàá kankan jẹ́ o, ṣùgbọ́n nígbà míì láì sọ̀rọ̀, ìwà nìkan tí ọmọ bá ń wò lára òbí rẹ̀, òun ló máa máa gbé dàgbà lọ.
Ó ti sọ gbogbo ọ̀rọ̀.
Ṣebí olùṣọ́ lè wà ní, olùṣọ́ àgùntàn lè wà ní orí kínní, ká kẹ́kọ̀ọ́ Ọlọ́run, ká ṣe gbogbo ẹ̀. Tá a bá kúrò ń bẹ̀ tán, ìwà wa lẹ́yìn nǹkan tí gbogbo àwa èèyàn ti rí sí àwọn ọmọ, báwo ló ṣe rí? Kì í ṣe pé kéèyàn máa bá ọmọ wí pé ẹ Bíbélì ti sọ pé, Kùránì ti sọ pé nǹkan báyìí ni kẹ́ ṣe, kẹ́ ẹ̀ dẹ̀ máa ṣe. Tá a bá fi ìfẹ́, tá a bá fún àwọn ọmọ wa ní àkókò tó yẹ ká fún wọn àti ìfẹ́ òtítọ́ tó yẹ ká fi bá wọn wí nínú ìfẹ́. Ṣe rí, tá a máa ń sọ̀rọ̀ nípa pé ẹ ọmọ àáfàá kan ṣe kinní kan, oríṣiríṣi la máa ń rí gẹ́gẹ́ bí iṣẹ́ tí mò ń ṣe. Ṣùgbọ́n tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ọmọ yẹn, ẹ jẹ́ ká fi bí ogun ayé sílẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa reality, àwọn factors àbí ní èdè Yorùbá wọn, àwọn ìpele àbí àwọn tí ó máa ń fa ìdí tó fi jẹ́ pé ọmọ olùṣọ́-àgùntàn, ọmọ èèyàn Ọlọ́run, ọmọ tí gbogbo èèyàn ó tó fi oríṣiríṣi ìwà tí bàbá yẹn ń wù tó bá àti tàbí ìyá yẹn ń wù tó bá ti kúrò ní tí ó fún tí ó ṣé ìwà tí ọmọ yẹn lè fi yan gàn ni pé ah, ọmọ mi àwọn bàbá yìí ti sá ní, ah, bàbá mi adé lọ sórí ọ̀tà báyìí, a máa sọ pé àwọn àbí tí mi bá parọ́, a rí olùṣọ́-àgùntàn tó ń na ìyàwó ẹ̀. A rí olùṣọ́-àgùntàn mi tó ń gbá ọmọ ìjọ. Ìgbà tó bá ṣe yẹn, tó bá wá ṣe yẹn tán lójú ọmọ, kò sẹ́ni tó mọ̀, mi ì mọ̀, àkí daddy wa, mummy wa, á lọ. Ṣùgbọ́n ọmọ yẹn, ìgbà míì ọmọ mi gan á tẹ̀ wá jẹ́ ọgbẹ́ ọkàn fún àwọn àdí pé bàbá ń bá sọ̀rọ̀ kò gbọ́, because kò fi ìwà tó tọ́, Fi ìwà tó ṣe fi yangàn, tó yẹ pé òun fúnra ẹ̀ gan, ìwà tí ò lè wù láàárín àwọn èèyàn kò, òun ló ń wù lójú ọmọ. Màmá mi á kúrò, ẹlòmíì á sọ pé á kúrò, mi ì fi bá ẹnì kankan jẹ́, á kúrò bẹ́ẹ̀, á lọ ṣáná sí sìgá. Olùṣọ́àgùtàn tó bá mu sìgá tàbí tó mutí para, tó bá tiẹ̀ mú para gan, tó bá mutí lójú ọmọ, ọtí líle ọ̀ tó bá mú tó lójú ọmọ, ọmọ àwa jókòó sí beer parlour tòótọ́, wọn fẹ́ ọtí ni bàbá mu, á fẹ́ add nǹkan mọ́ tiẹ̀ tá tó fi yàtọ̀ sí, tá tó fi jẹ́ senior bàbá ẹ̀.
Àbí bàbá rò pé kóun sọ omi dọtí wáìnì ni?
Ẹ kì í ṣe pé, kì í ṣe ọ̀rọ̀ pé ká sọ omi di ọtí wáìnì òun lọ̀rọ̀ tó wà nílẹ̀, because ẹlòmíì olùṣà ẹlòmíì tilẹ̀ wà tó yẹ pé wọ́n á máa mú wá ní ṣèbí kò para, pé ṣèbí Jésù sọ omi di ọtí wáìnì nínú Bíbélì, pé kò para. Ṣùgbọ́n ìwà tá a bá wá mú lójú àwọn ọmọ yẹn tán, ìwà àwọn bàbá, ìwà òbí, bá a ṣe ń ṣe ìhùwàsí wa, ó ṣe pàtàkì láyé ọmọ. Èmi á sọ nípa ojúṣe òbí míì tí mo tún rò pé ó yẹ ká múlò, òun ni wípé ká jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ yẹn. Báwo ni ká ṣe jẹ́ ọ̀rẹ́ ọmọ wa? Ẹlòmíì wà, ọmọ ẹ̀ ò lè sọ̀rọ̀ fún. Kí ni mò ń sọ níbí ni pé bí àwọn tiẹ̀ bí ọmọ yẹn ti dá bíi 14 years, kò lè bá ìyá ẹ̀ jókòó, wọ́n jọ máa sọ̀rọ̀. Ok, mummy, ẹnìkan bá mi sọ̀rọ̀ lẹ́ni, ó kẹnu ìfẹ́ sí mi. Ẹnìkan mọ̀ gbà tí mo lọ bì kan gan tó dájọ́ lọ beer parlour, àjòkó síbẹ̀, mi ì mú ẹn kankan o. Bó tiẹ̀ mú, kì í ṣe pé ẹ ó lọ beer parlour, ẹ ládùúrò bí mo ṣe kọ́ ẹ, ládùúrò bí mo ṣe
Ó ti yẹ bàtà.
Ìwọ ọmọ ẹ fẹ́ pa mí.
ó fẹ́ pa mí, ah, a máa fún lépè.
Asáré yọ̀gbà ti sìn.
Ọmọ yẹn á wá wò pé
Ṣebí torí mo sọ ni.
Á tiẹ̀ kúrò lé ni, kì í ṣe pé bí á tiẹ̀ wá jòkó sílẹ̀ yẹn, ìgbà tó wáyá tó á ṣe máa wá kiri. Ṣùgbọ́n wọ́n wá dé, "Ah, mummy, a lọ beer parlour lé ní o. Ah, mi ò mú o." Bí mo ṣe débẹ̀, mo jòkó, ah, wọ́n ṣàkó kínní ẹ̀ sórí table, ah, mo ṣáà ń wò ó. Ṣé mo Psychologically, ẹ ti mọ̀ pé ó lè mu.
Ó ń wò mí.
Ah, ìyá yẹn á rẹ́rìn-ín, "Ah, ọmọ mi ò mú, ó fọwọ́ kàn gò yẹn, ó fọwọ́ kàn ìgò yẹn. Ah, ẹ mo fọwọ́ kàn ìgò yẹn o." Wọ́n ti ẹ̀ bú díẹ̀ sínú kọ́ọ̀pù, wọ́n ní kí n taste ẹ̀. Ah, ó lè taste ẹ̀. Ẹ mummy, rárá o, èmi kàn taste ẹ̀, mo kàn ṣe báyìí. Ìgbà tó wá rọra ṣe yẹn, ó wá gbé sílẹ̀. "Ah, mummy, mo gbé sílẹ̀ o, mi ò mú o." Ìyá yẹn wá wò ó, tòótọ́ mi ní kó má bá ọ̀rẹ́ rìn, ṣùgbọ́n ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ́, torí ayé ti le. Nígbà kan gan, gbà tí ẹ̀gbọ́n daddy mi kan gbà yẹn tó mu tí bóyá tó mu sìgá, sìgá yẹn ló padà nù. Igbó yẹn á sọ sọ sọ. Ẹ wá máa fi ìfẹ́ bá sọ̀rọ̀, ẹ máa sọ àwọn ọ̀rọ̀ tó yẹ kó gbọ́. Ṣé rí àwọn ọmọ kékeré, they are very, wọ́n wà wọ́n wà wọ́n fẹ́, wọ́n soft gan, brain wọ́n soft. Nǹkan tó bá ti high jù, òun náà máa ń gbà. Tí ìfẹ́ yẹn tí tó bá jẹ́ ọ̀rẹ́ òbí ẹ̀ tó lè free láti bá ìyá ẹ̀ sọ̀rọ̀, ìyá yẹn tó bá lè tó bá àwọn ọ̀rọ̀ tó bá ń sọ pẹ̀lú ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀, tó ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ó bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀, á jẹ́ kí ọmọ yẹn tó bá kò síbi tó lè dé, ó lè wá tó bá wá sọ̀rọ̀ débì kan, "Ọtí tó mu yìí, ọtí tó mu ní kì í ṣe nǹkan tó dáa o, ó ti pa àwọn èèyàn sọ́run o, ó ti ṣe o, ó máa ń jẹ ara díẹ̀díẹ̀ ni, àbí igbó tó mu àbí sìgá tó mu, ó máa ń jẹ ara díẹ̀díẹ̀ ni o." Àwa máa bá sọ̀rọ̀, á jẹ́ kó mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ ni mí, tó bá ṣe nǹkan míì, Wá sọ.
Ṣáà máa sọ fún mi.
Ọmọ yẹn á wá kúrò ńbẹ̀, kó wá tó wá lọ jẹ́ ọmọkùnrin. Á wá wo ìyá ẹ̀, á wá kúrò ńbẹ̀, because èmi ti dì pẹ̀lú àwọn ọmọkùnrin dáadáa. Mo dé ibì kan gbà kan, bí mo ṣe débẹ̀, mo wá ní, "Ah, mo fẹ́ bá àwọn ọmọ ọ̀dọ́ wẹ̀rẹ̀ sọ̀rọ̀ nípa lílo egbògi olóró yìí náà ni." Bá ṣe wá débẹ̀, Tíṣà àwọn èèyàn wa sọ pé ó ní à pé èmi tí mo jóbìnrin, báwo mo ṣe fẹ́ bá àwọn ọmọkùnrin wọ́n tó 1,000.
1,000.
1,000 ta fẹ́ bá sọ̀rọ̀. So ẹ lè mọ̀ pé wọ́n stubborn díẹ̀, ṣùgbọ́n gbà tí a fi bá ṣe kọ́kọ́ débi àkọ́kọ́ di ọ̀rẹ́ wọn, a jẹ́ kó mọ̀ pé level kan ni gbogbo wa jọ wà. Nǹkan tá a fẹ́ wá sọ̀rọ̀ lé lórí lè kì í ṣe new thing ó ń ṣẹlẹ̀. Ẹni tó bá mú ẹ̀fíìsì ni, ṣùgbọ́n àgọ́ ara ló ń fàbọ̀ sí.
ló ń fàbọ̀
Kì í ṣe pé bí ẹni tó bá ti máa lọ sọ̀rọ̀ àpáàdì, ṣùgbọ́n ẹni tó bá ti mú, ó lè jẹ́, ó lè dín nǹkan míì sínú ara.
Ṣàkóbá fára.
Ó lè ṣàkóbá fún ara. So kí àwọn òbí kọ́ máa jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ wọn, kọ́ máa fún wọn ní etí ìgbọ́. Let them give them ẹ má bínú pé mo sọ òyìnbó. Kọ́ máa fún wọn ní listening ear, etí ìgbọ́. Ok, ọmọ, then àwọn òbí mi wà sẹ́yìn pé tí àwọn èèyàn bá wá sọ fún wọn pé nǹkan báyìí lọmọ ọmọ wọn ń ṣe, wọn kì í fẹ́ máa down. Tí ọ̀tọ̀ ok, wọ́n á tún fà fi ìgbónára, wọ́n á lọ fi bá ọmọ yẹn, wọ́n á kọ́kọ́ investigate bóyá òótọ́ tiẹ̀ ni.
bóyá ó ń ṣe
Àbí irọ́.
Wọ́n á kọ́kọ́ wádìí, wọ́n á ṣe ìwádìí tó lọ́rìn bí àwọn tiẹ̀ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n lè lọ ilé ẹ̀kọ́ ẹ̀, wọ́n á wo nǹkan tó ń ṣe ń bẹ̀. Wọn ò ní ìdá tí jẹ́ kó mọ̀ pé wọ́n bọ̀. Wọ́n á wò ó, wọ́n á wò bẹ́ẹ̀ tó wá jẹ́ òótọ́, tó bá yẹ pé apá àwọn ò lè ka, wọ́n á lọ bá àwọn àjọ tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn láti lọ bá àwọn ọmọ yẹn, láti lo psychological process láti lè fi rehabilitate irú ọmọ bẹ́ẹ̀ yẹn. So ojúṣe òbí mi ni pé kọ́ máa fún àwọn ọmọ wọn ní etí ìgbọ́, kọ́ máa gbọ́, kọ́ máa jẹ́ kí àwọn ọmọ yẹn kọ́ lè máa bá wọn sọ̀rọ̀.
Ní àkótán ṣá, òbí ní iṣẹ́ tó tóbi, iṣẹ́ gbòógì láti ṣe ní àárín Ẹ̀hẹ́n, kó tó di pé a sọ pé bóyá ìjọba náà ó ṣe ilé ìwọ ṣe títí tiẹ̀.
kó tó di pé a bọ́ sórí ìjọba.
Ẹ gbọ́, ẹ̀yin ará ilé, òun náà ni ẹ ti gbọ́ tí àlejò wa ti dà sílẹ̀ yìí, ṣùgbọ́n bọ́n ṣe dà sílẹ̀, rí dájú pé ẹ ṣa ìtò jẹ tìyín, tí mo sì mọ̀ pé tẹ bá ní kẹ́ ẹ ṣàṣàṣà gbogbo ẹ̀ náà ni ẹ ṣà tí yóò sì jẹ́ tìyín. Ẹ gbọ́, ẹ̀yin òbí, òun ni ẹ ti gbọ́ pé wọ́n ní iṣẹ́ tó pọ̀ jù pé ọwọ́ òbí ló wà. Ẹ fi ìfẹ́ bá ọmọ lò, ẹ jẹ́ ọ̀rẹ́ ọmọ yín, ẹ fún wọn ní etí ìgbọ́, kẹ́ di ọ̀rẹ́ wọn débi pé kò sí nǹkan tí wọ́n lè máa là kọjá tàbí tí wọ́n lè máa ṣe tí wọn ò ní fi tó yín létí. Torí wípé kí ni tá bá sọ wípé ẹ ọ̀rọ̀ owó ni mo fẹ́ kọjú mọ́, owó nìkan ni mo fẹ́ máa wá kiri, orúkọ nìkan ni mo fẹ́ sọ wípé àkàn lè mọ̀ wípé lágbájá báyìí ń bẹ ń bì kan. Wọ́n ní ọmọ tí a ò bá kọ́, òun ló ń gbé ilé tí a kọ́ tà. Ẹ kò sì sọmọ tí ò ṣe nǹkan burúkú tán níbi pé ta ń bàbá rẹ̀ ńlẹ̀, ta ìyá rẹ̀ ńlẹ̀ yìí. Kò sì sẹ́ni tó gbàdúrà pé kí ọmọ kan ta ẹrẹ̀ sí aṣọ àlà òun. Lágbára lọ́wọ́ Olódùmarè, gbogbo ọmọ wa pátá ni yóò yàn tí yóò yanjú. Àwọn tí ó sì ń hùwà ó kù díẹ̀ káàtó ló bá wa wọnú wọn tí ó tún ayé wọn ṣe. Ẹ gbọ́, àlejò wa, a dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa fún yín ṣe sí i. Lágbára lọ́wọ́ Ọlọ́run sì rèé, gbogbo nǹkan tí ẹ bá ń dáwọ́lé báyìí ni yóò mọ yọrí sí rere. Nǹkan iṣẹ́ yín ò sì ní dojú ìjà kọ yín lágbára lọ́wọ́ Olódùmarè. Ilé tiyín náà ò sì ní dàrú. Ẹ gbọ́, ẹ̀yin tèmi, ẹ̀ òwò ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà òfun báyìí òun ni kò jẹ́. Wọ́n sì ní ẹṣin kì í kọ eré àsárelé. Nítorí náà ẹ títí di ọ̀la tí a fi mọ́ pàdé, èmi náà ṣe ní tiyín ní tòótọ́. Alóyin lóhùn, ọmọ tó mọ wọ̀sọ́ọ̀pù nígboro, ọmọ tó mọ nǹkan tó ń sọmọ wọn nílùú Ìjẹ̀bú, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, mò ń fi àsìkò yìí sọ fún yín wípé ẹ máa yáṣẹ́ títí di ọ̀la tí a mọ̀ ríra. Olúgbénga dágbére fáwọn aráalé.
Tó Wọ́n ní ṣókí báyìí ní ọbẹ̀ oge. Ẹ orúkọ tèmi kò wá yí padà, Olúwàgbémiga Olúwàgbémisọ́lá ọmọ Sàláù ni mò ń jẹ́. Mò ń fásìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Àtẹ̀mí àtolúgbénga àti àlejò wa là ń fi àsìkò yìí dágbére fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀lẹ́ mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
pé òye ọ̀fẹ́ ilé à ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Karùn-ún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Eléyìí tún
Báwo la máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ dúró ní kíá.